Please forgive me. I was paid 39,000 US dollars to destroy Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà and to discourage all his followers.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́?
The same thing with Nnamdi Kanu.
Ṣé ẹ gbọ́?
Ah!
Ó lágbára.
Kábíyèsí elédùn.
Abẹ́ Confam.
Evidence wà o. Ẹ ń wò pé kí ni màá tún sọ èmi kẹ̀ èmi kọ́ mò ń sọ̀rọ̀ o. Mo sọ fún yín, mo ní ah, kábíyèsí Elédùmarè, májàsọ́lá kúrò nínú wọn ní wọ́n ní.
Àbálẹ̀ o.
Nígbà tí wọ́n máa jáde tó sọ àwọn ọ̀rọ̀ kan, kódà a lot of people ló ń pè wá pé ká press charges, ká press charges.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kí ló kan bá mi?
Onílẹ̀
Gbogbo yẹn kóra yín sọ̀rọ̀, nǹkan tó sọ òye ni.
Oyè ń jarí.
Now fẹ́yìn tẹ bá ń wò pé kí ló sọ, ah, inú jìn.
Bàbá ìkò ní sọ. Inú jìn o.
Ọmọ Yorùbá, inú jìn.
Ọmọ Yorùbá. Inú jìn gidi gan ni.
Kábíyèsí Elédùmarè.
Ọ̀nàgbára.
Ah, àwọn àgbà náà ti parí ọ̀rọ̀.
Kí ni wọ́n wí?
Wọ́n ti parí ọ̀rọ̀. Wọ́n ní bánú sọ, má bẹ́nìyàn sọ.
Má bẹ́ẹ̀ nìyẹn sọ. Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀ ńlá gidi ni.
Àwọn bàbá tó wá sọ pé ṣe bí o ti mọ ẹlẹ́wàá ṣàpọ́n.
Ẹlẹ́wọ̀n ṣàpọ̀n.
Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀.
Ó lágbára o.
Kó tó di pé kódà mo fọlọ́ ṣẹ̀rí fún yín, evidence tí mo fẹ́ fídíò audio kan wà lọ́wọ́ mi tí mo fẹ́ play fún yín báyìí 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 Kẹ́ lè mọ̀ wípé nǹkan kì í tẹ̀sẹ̀ rà Anytime tẹ́ bá ti rí Mass B TV tó jáde tàbí ẹ̀mí tìbí ẹ̀mí, kẹ́ mọ̀ pé àwọn eléyìí ohun tó ṣe kókó, ohun tí gbogbo ọmọ Yorùbá ní láti gbọ́, òun là ń mú wá sórí ìkànnì.
Ẹ wá fi gbọ́. Ó kí gan ni o. Bẹ́ẹ̀ ni, òun la mú wa o.
Sórí ìkànnì tá a wà yìí. Ọmọ Yorùbá,
Ọlẹ́tìkẹ́.
ó mà ṣe o. Nígbà tí mo gbọ́rọ̀ yìí, mo sáré lọ bá bàbá mi lóye Sunday Igboho. Gbogbo tí woman yẹn sọ mo fẹ́ pè fún yín nígbà tí wọ́n mi gbọ́, wọ́n mi rí báyìí, wọ́n fọwọ́ nù.
Kábíyèsí.
Kí ló fọwọ́ nù yẹn? Lẹ lè mọ ibi tí ọ̀rọ̀ yẹn tó wúwo dé.
Tó wo dé, tó ta wọn ládé.
Now mo máa fẹ́ analyse audio kan kí n tó show ibi tó ti bẹ̀bẹ̀. Ó bẹ̀bẹ̀ débi wípé ó sì wà lórí ẹ̀bẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni o.
Torí number one, kò l'access olúwa mi. Àwa táwa dẹ̀dẹ̀ fọ́n níbi àtà l'access olúwa mi níṣẹ́jú ìṣẹ́jú, a ò ní ever jẹ iṣẹ́ bẹ́ẹ̀.
Láéláé.
Nítorí ọba rí kó fara
Ó fara mọ́.
Ó ti pẹ́ tí àwọn Ìgbò ti máa ń ṣe kínní yẹn.
Ó ti pẹ́ gan ni o.
But àwa ń mú Ìgbò bí ọmọ ọ̀yá, ẹ̀yin Ìgbò ẹ̀ mú àwa bí threat.
Abẹ́rẹ́.
Ẹ̀ ń rí wa bẹni tí ò jẹ́ kó sí láyé.
Tó ẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ̀ tí wàá fi mọ síbẹ̀ o.
Abẹ́rẹ́.
Arábìnrin wa lọ gba 39,000 US dollar.
Ọgbà owó.
Ṣẹ́mọ́ tó jẹ́ bẹ́ẹ̀? That 39 million dollars.
Yẹ mọ́tò kékeré.
39,000, not million, US dollar. Ṣẹ́mọ́ tó jẹ́ bẹ́ẹ̀? Kó má dàbí pé àfihàn ló ẹ̀ka ṣe tó jẹ́ pẹ̀lẹ́ lórí ètò ní ká tó tẹ̀síwájú. Nígbà tá a lo lórí ètò ní kó tiẹ̀ tí wá já wá jábọ́lẹ̀ mi ìfẹ́ ṣòkì ní ẹ̀ torí àwọn ẹ̀ kó lòdì sófin ìkànnì láti máa gbé ní ti tàbí document or anything. So now, nígbà tá a ṣe calculation owó ẹ̀, ṣe rí pé mi súnmọ́ fún kó má wá jà 58.500 million 58,500,000 lówó tó jẹ́wọ́ pé wọ́n kó.
Ṣe gbọ́? Lọ́gbà o. Bẹ́ẹ̀ ni, àbẹ̀tẹ́lẹ̀.
Kó tó di pé wá jẹ́ màá pìlẹ̀ gbogbo ẹ̀ fún yín o. Àbà ẹ mọ̀ kí ni máa gbé òní fún yín lòfò láyé.
Bẹ́ẹ̀ ni, àwọn ìpínlẹ̀ ló kó ìgbà yẹn.
Ẹ bá wa pín fídíò yìí. Fídíò yìí, gbogbo ọmọ Yorùbá ló ní o. Ó ṣe Yorùbá Nation, ó ṣe Yorùbá Nation, ó jẹ́ mùsùlùmí, ó jẹ́ Christian, ó jẹ́ teacher, ó jẹ́ ọba, ó jẹ́ ohun tó bá wù ẹ́ kó jẹ́, ó jẹ́ fún ẹlẹ́dàá ẹ̀ àti fáwọn ọmọ àtìyàwó ẹ̀, ó jẹ́ fáwọn àtàwọn family ẹ̀, not for us.
Bẹ́ẹ̀ ni, wọ́n dà ìjọba Yorùbá ní ọ́.
Torí 58 million àbí 58.5
5 million.
Wá ṣe ohun tó tó yìí. Ǹjẹ́ mo tó ṣe gbogbo àjọ máa fi sí ara wa gbọ́, àjọ analyze, kẹ wá sọ fún mi tí n bá já láṣejù tàbí táwọn ọmọ Yorùbá tàbá jẹ́ bẹ́ẹ̀ ni.
Kẹ́ ẹ sọ àbí comment.
Tó bá jẹ́ ká react, ẹ̀ sọ. Tí ó bá jẹ́ ó ti jẹ́wọ́ o, ó ti jẹ́ kódà gan àwọn bàbá tí torí létà.
A padà lọ gbé sí àwọn bàbá wa kan létí, bọ́ àgbé sólóyè Ìgbòho létí.
Bẹ́ẹ̀ ni àá.
Torí Olóyè Sunday Igboho wọ́n lè yìnbọn ní ẹ̀wọ́ ẹ̀fílẹ̀ mú dárí láìpẹ́ Ìgbòho kì í múyàn sínú.
Láéláé.
Pàápàá jùlọ tẹ́ni bá jọmọ Yorùbá, ẹ yọ, ẹ gbà mí o, irun funfun ti ń yọ ní ògbọ̀n mi, kí ló dé? Ọmọ ọdún mélòó ni mí?
Bẹ́ẹ̀ ni.
Ó dà ẹ díẹ̀ ẹ Ọlọ́run ṣe. Now, sáìnì pé màá dàgbà yìí agbára Èmi àti gbogbo àwọn olólùfẹ́ tó wò wá yìí, kò tí tó máa fò sọ́lẹ̀ ní wa.
Àwọn ọ̀dẹ̀ ìdàgbà á tó. A lè Àṣẹ, àṣẹ wá, àṣẹ wá, àṣẹ wá.
Àní kánjú wọ kòtò.
Àṣẹ wá.
Gbogbo ẹ̀yin tẹ́ ń share fídíò yìí, tẹ́ ń like, tẹ́ ń comment, ẹ̀ lè fọwọ́ ẹ̀ gbé ọ̀rọ̀.
Àṣẹ wá.
Ojú tẹ fi ń wò mí ní fọ́.
Àṣẹ wá.
Etí tẹ fi ń wò mí kò ní di.
Àṣẹ.
Ẹnu tẹ fi ń sọ̀rọ̀ mi ní dáadáa kò ní dọ̀tá yín.
Àṣẹ. Àṣẹ Èdùmàrè.
Gbogbo ti ń jẹ tọ́lọ́run.
Àṣẹ.
Torí pé kí ni àwọn àbábọ̀ wọn ní àkì ń béèrè aṣọ lọ́wọ́ obìnrin lé.
Bẹ́ẹ̀ ni o.
A sì kì í béèrè aṣọ àkísà lórí àgùntàn.
Láéláé.
Bẹ́gùn bá ṣe bó bá ṣe bí ọ̀dọ̀ gbàyẹ láti ń forí.
Bẹ́ẹ̀ ni, dandan ni.
Bàbá kò sọ́nà bẹ́ẹ̀ o. Yẹ́ bàbá kò sọ́nà bẹ́ẹ̀ o.
Ẹ̀gbọ́n lẹ̀
Ẹ ká gbé ẹsẹ̀ tó tòun tá à ń lọ kọ́ ní láàárọ̀. Mo dọ́gbọ́n sọ gbogbo ọ̀rọ̀ yìí káwọn tó ti lọ sí ẹ̀ka káàkiri káàkiri kọ́ lè gbé bá wa ní.
Bẹ́ẹ̀ ni.
Ìṣẹ́ má bínú tó Ọlọ́run, it's not fair. Now, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní play audio yìí. Ìwọ tó bá mọ̀ pé ó máa ń tètè sunkún, ẹgbẹ́ má wò.
Bẹ́ẹ̀ ni, ọlọ́wọ́ o.
Ah! Inú jìn.
Inú jìn o. Inú jìn gán ní.
Yorùbá bọ̀ wọ́n ní, Yorùbá ní ká máa finú wénú, ká má lọ jẹ́wọ́.
Káwọn lọ jẹ́wọ́. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló yọ ọmọ Adéyẹmọ.
Àwọn Ọlọ́run kún ọyọ.
Ah! Ọlọ́run yọ ọdún yìí.
Ọlọ́run kún ọyọ gán ní.
Gán.
Gán.
Tó bá níta táwọn Yorùbá níta ló sọ bẹ́ẹ̀, ọmọ yìí máa tún fi ìlú sọ.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run jọ bàbá wa jọ. Now, ṣé ká bẹ̀rẹ̀ sí ní gbọ́rọ̀? Àwọn ọmọ láàbù òní pariwo sí ètí aláyọ̀ gbogbo ọ̀dọ̀ àwọn ọ̀tá wa náà àdúgbò yìí.
A coward. It is also safe to say the reason why Sunday Igboho left Yoruba nation for Nigeria.
Calm down. Mo fẹ́ ẹ̀yẹ́ má fi gbẹ́gun sáà ti bẹ̀rẹ̀ ni. Ẹ̀rẹ̀ gbọ́dọ̀ àyíwá o.
It is safe to call Sunday Igboho a coward. It is also safe to say the reason why Sunday Igboho left Yoruba nation for Nigeria, one Nigeria, is because of hunger and poverty.
You are a very very olórí burúkú lady.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọmọ tó bá bí òun jèrè.
Láṣẹ.
Wọ́n jáde olólù ní coward.
Coward.
Nnamdi Kanu àti bàbá tó bí ẹ lọ́mọ. Ọ̀rọ̀ tó sọ yìí gan wọn bí aláìyá Nnamdi Kanu kò lè sọ bẹ́ẹ̀ sí Sunday Igboho.
Kò lè tọ́ ẹ lẹ́.
Your Nnamdi Kanu, they no born am.
They no born am well. Can't talk like that.
Sunday Igboho Can never call Olóyè Sunday Igboho a coward.
Láéláé. Coward láéláé.
Your Simon Ekpa, they no born in 10 million.
For where?
Simon Ekpa and Nnamdi Kanu, they always speak with Chief Sunday Igboho with respect.
Láìsí àpọ́nlé.
Like father, like son speaking to his father.
Father, yes.
Ah!
Exactly.
Do you know who is Chief Sunday Igboho? You said it is hunger and poverty that brought Chief Sunday Igboho into the movement. Then you are not supposed to be in our midst. If you are thinking like this, it means you are a danger to all Biafran agitators.
Confirm.
You are not supposed to be one of them.
Bẹ́ẹ̀ni.
And I'm very sure a day is coming as soon as soonest. You are going to confess more than this.
Bẹ́ẹ̀ni.
Like you have done.
Yọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ bó jẹ́wọ́.
Ẹ máa gbọ́ lọ o.
Ilé lọ.
Ah, ah, kí èèyàn wò ṣùṣù saying Chief Sunday Igboho is poor. That is why he's supporting the movement.
Abẹ́rẹ́. Abẹ́rẹ́.
Ẹ máa gbọ́ o.
Poverty contributed majorly. Money don change hands.
Can you imagine? Money don change heart. Hello, madam.
Wọ́n ló di art.
Nnamdi Kanu, Simon Ekpa, you yourself, your father, your mother, eh? You are not richer than Chief Sunday Igboho.
Láéláé.
To combine all your wealth, you are not richer than Chief Sunday Igboho.
Láéláé.
Your Nnamdi Kanu is not influential than Oloye Sunday Igboho.
We kept quiet right from onset just because we don't want to worse the situation for you people.
Láíláí.
All what you have been saying all this while, insulting our leaders, making some immature propagandas, Propagandas that are dead on arrival, Expired on arrival.
Propaganda. Ó ti kú. Bẹ́ẹ̀ ni, ó di ọ̀rọ̀ orí.
Do you know what is Yoruba? You don't know it. Forget about what we are speaking. That is not what is Yoruba. We that you are seeing is not the Yoruba. Only the Yoruba can know what is Yoruba. That aside of that.
How do you explain this? That from agitating for Yoruba nation to becoming a one Nigerian under Buhari, under Tinubu government, make it make sense. Somebody that was clamoring for Yoruba nation is all of a sudden the way he take to the down.
Alẹ́.
Make we go. Now say he go stand with Standing with Nigeria come be for Tinubu government.
Ẹ̀gbọ́n.
Look at Tinubu government. Say Sunday Igboho say we will stand with you. Wey dey come for peace. And
Madam, ah, it's painful that I cannot insult you on this platform. But I will be using Yoruba so that the YouTube algorithm will not detect it.
Láíláí.
Ìwọ arábìnrin kó lórí burúkú ni ẹ o.
Ọ̀tá yẹn.
O ò lẹ́bí ni? Don't you have family that can caution you?
Abẹ́rẹ́.
Don't start what you cannot finish.
Láíláí.
It is people like you that put Nnamdi Kanu in problem.
Òótọ́ ni o.
It is people like you that made Nnamdi Kanu be in prison today.
Òótọ́ lẹ gbọ́. Lẹ gbọ́.
Because all of you that are closer to Nnamdi Kanu, you are not honest with him.
Láíláí.
You are just pushing him, pushing him, and he's also going go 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 like a cow, Like zombie.
Pushing him. Zombie.
Cannot push Igboho that way.
Láíláí.
Calm down. You what you have never heard, what you have never heard, you will hear it today.
And that he want to fight Fight insecurity with Tinubu. Make because of the one do collabo. And collabo dey there for now.
Hello. I thank God you later confess. But the fact is, you are a very, very olórí burúkú somebody. Let me start from Ojukwu, your forefather.
Forefather o.
I'm not gonna start with you or Nnamdi Kanu or Samuel Ekpa.
Láíláí.
When Ojukwu called for Biafra war, it got to a stage Ojukwu ran out of the country. He ran to Ghana. What did I say? He ran to Ghana.
Lẹ gbọ́ o.
From Ghana, he wrote surrender letter. He surrendered Nigerian government.
Surrender letter. Bẹ́ẹ̀ ni o.
Are you hearing me? He sent surrender letter from Ghana. Meaning he's not up to the task. And that is one of the reasons why God is punishing you people.
Ṣé gbọ́?
How can you be being so Brutal and selfish, greedy?
Selfish.
How will you be comparing Nnamdi Kanu with Chief Sunday Igboho? It shows something is wrong with you. Something is wrong around you. Maybe they are washing cloth inside your brain. Yeah. Maybe they are washing cloth with hand inside your brain.
Bẹ́ẹ̀ni.
Because if it's not, you will never come. It's too separating.
Tọ́ ni na.
It's not even close at all.
Láíláí. Ìgbé orí náà sórí.
You can't compare Nnamdi Kanu. Chief Sunday Igboho did not order anybody to start killing people.
Thank you. Yes.
Nnamdi Kanu did.
Yes.
And the Yorubas, we have never for once come out like this. But now you are now pushing us to the wall. Why did Ojukwu surrender? Why don't he lay his life? Ogun ló máa pa ẹ́.
Ó tún ṣoríire mọ́.
Láíláí.
Yes. Why did Ojukwu surrender? He did not just surrender. He even tell you people that it does not worth it fighting for Biafra.
Ẹ gbọ́.
Who knows Biafra? If not Chief Sunday Igboho that brought up the idea of Yoruba nation.
Who knows Biafra?
You guys are fighting under your comfort.
Ó yà kọ́mọ̀ náà.
None of you have the confidence to come out and do what you are doing now. You gain your leaders, Nnamdi Kanu and others, they got that spirit, they got that mind because of Oloye Sunday
Ẹ gbọ́. Ọ̀pọ̀ létí.
that joined the
Bẹ́ẹ̀ni.
I understand your point. You knew vividly that if Chief Sunday Igboho is not in the movement again, automatically Biafra will die. That is the fact.
Táyé ìyó tó wọlé náà.
And have Chief Sunday Igboho ever call you that is not doing Yoruba nation again?
Yes o.
Should we say you are just trying to know our plan to sell it out? We are not in Africa. We are not Samuel Ekpa.
Bẹ́ẹ̀ni.
We are not fool.
Láíláí.
Never.
Ẹ̀fà láíláí kò ní ṣẹlẹ̀.
You oh you want to put hand in our mouth so we can start vomiting secret and another some confidential thoughts.
Àwọn èèyàn.
Then you're out of the mind. Yes. Ojukwu surrender like a baby, begging Nigerian government. I will not mention the man's name. He's one of the Yoruba leaders that beg on behalf of Ojukwu. The way they beg for Chief Sunday Igboho na, it is a single Yoruba man that stood up.
Ẹ gbọ́ o.
A very one of the most strongest politicians in, not Tinubu, not Tinubu, but he's also involved. Plead to the government of the day. That is why they release Ojukwu.
Bẹ́ẹ̀ni.
And since then, Ojukwu has been warning everybody, Biafra or not Biafra, let God rise it when it's time.
Náà.
He said he believed that this is the wrong time. Nnamdi Kanu wife was a minister in Tinubu's government. Not Nnamdi Kanu, Ojukwu, sorry. Ojukwu wife and children, they are now enjoying Nigerian politics.
Bẹ́ẹ̀ni.
Going home with things that they can never even see in their life.
Ṣe gbọ́ o.
They are fully into politicians. They are politicians. And all you guys are also politicians. And that is why the government label you guys as a terrorists.
Bẹ́ẹ̀ni.
Killing your people, doing shit at home, destroying your economy. Give me one video where Chief Sunday Igboho have ordered people to start killing Tinubu, kill your Eze, kill your this and that.
Bẹ́ẹ̀ni.
All the people you mentioned that Nnamdi Kanu mentioned that must be dead, they are all Yorubas. No one single Igbo. No one single Igbo. They are all Yorubas.
Yorùbá.
All the properties that Nnamdi Kanu is sending people to be burning up and down, there is no Igbo property there.
Láíláí. Tó bá yóò bẹ̀rẹ̀.
Why don't they burn Alaba?
Ẹbí.
Why they burn many Igbo mans? We Yorubas, we are intelligent tribe.
Intelligent time ni ọ.
Àwa máa lọ ń gẹṣin dóòyà èèyàn Wọn wá ń dún àwa mọ́.
Bẹ́ẹ̀ni. Láíláí.
Ó ṣe ìwòsàn. Dó tí mò ń sọ kò jẹ́ pé ìbálòpọ̀ o. Pé a ṣeré fún wọn, ta kóyó wọlé fún wọn gidi.
Ijó gidi.
Wọ́n fẹ́ pòórá. Eré pọ̀, egèrè, eré, eré. Sẹ́yìn tẹ fẹ́ jìjà òmìnira ni ẹjọ́ polóṣèlú gbogbo.
Abẹ́rẹ́.
You guys are not looking for freedom.
Yes, Yes.
You are looking for power.
Lójú ọ̀rọ̀ ni.
You are all looking for political power. I can see that you did not even know the reason why Nnamdi Kanu was arrested. And you don't even know the system that is being used to arrest him.
Ẹ gbọ́.
This thing I want to say now, Simon Ekpa can testify to it. But before I go that much, let's continue with this our audio.
Bẹ́ẹ̀ni.
No, not no, the audio.
Poverty.
So you mean Chief Sunday Igboho is poor?
Bẹ́ẹ̀.
He has poverty. I said You don't even know who is Igboho.
Ó lè wọ́n pa jẹ.
You are only saying this for the sake of YouTube monetization.
Ẹlẹ́yìn tẹ̀lé follow follow you, àbí
You this stomach infrastructure blogger, you this hungry blogger, eh? You are only looking for money, Not for freedom.
Bẹ́ẹ̀ ni.
I can bet it with you.
Jẹ́wọ́n ní
And I have one. I have one. I'm going to show one of the evidence so that you can know that you both, you and your leader, you are only after money.
That is.
Now let's continue. I'm going to use one after the
This is not all about poverty, it's about greed. Because you might not even be rich, but you want to fight injustice because you have integrity.
Eh?
Sunday Igboho in this case does not have integrity. He is greedy and selfish. And I think maybe because of poverty, that was why he started agitating for Yoruba nation. Now that all those people, imagine Nnamdi Kanu now. Nnamdi Kanu now, wetin they don give am? So many things. Billions upon billions. You think even Nnamdi Kanu agree everything wey they offer, he go dey for Sokoto prison? No see Sunday Igboho is there. Just because of crumbs wey from them. Na why all those, so what all those are agitating alongside with him, he will now call them and say, "I'm not agitating, I'm now standing with Bola Tinubu." It does it sound? From a freedom fighter to a stomach fighter. From a freedom fighter to anywhere related with APC. But all the government to join the government of APC, wey don carry people put inside poverty. The government wey no dey give electricity.
Hello, Yorùbá ní ọmọ àtiró tó lọ sọ́jà tó wá ra bàtà kó fún ìyá ẹ̀, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́.
Àwọn onílé fẹ́ gbọ́.
I don't even think you know. Do you know that Nnamdi Kanu was arrested because of money? Are you aware of that?
Hmm.
Now, we Yoruba are not fighting you. But whenever you come out like this, trying to destroy our leader, Trying to destroy our movement, we will also do what?
Our leader.
Expose you guys. If you have any secret about us, we expose it.
Expose it na.
If you don't expose it, it shall never be well with you. If you have any evidence and you are saying, "I'm protecting Igboho," so that God go punish you. You will never eat the fruit of your labour.
Àṣẹ.
If you do not come out and expose us. We are exposing you guys now. You to come and expose us.
Àṣẹ.
People, Nnamdi Kanu was in abroad. We all know the senator that stood for him to make him have bail. Nnamdi Kanu, after the gentleman
Came out.
Be his guarantor, agree to be his guarantor, they bail Nnamdi Kanu out. What is the next action that Nnamdi Kanu made? Not even thank you to that man. He ran out of the country, jumped the bail. They leave him that time. Again, he started this, go and kill this, go and kill that. Then and kill that. We say no to criminalities in Yoruba land. We are peaceful people. We will never engage in terrorism or in any act of killing our people. Now, the second time, it is the same senator that stand for him on bail. You know what it means to be guarantor for Nnamdi Kanu? It means if he run away, I should be arrested. That's the meaning of this of the bail that the senator gave him.
Yes.
Because Nnamdi Kanu, he love money so much. Even Simon Ekpa warned him, but he did not listen to Simon Ekpa. I am in the system. I am one of the foundation of Yoruba nation. So I knew all what is going on, and I'm also in the system. So if I tell you Nnamdi Kanu love money, believe me, he loves money. He's trying his best, but you, his follower, you want to destroy him.
Bẹ́ẹ̀ni.
If you try to destroy our leaders, We will not try, we will destroy you directly. And this is just like a warning to you all Igbo bloggers that are saying nonsense.
Nonsense.
Now, ṣé ń gbọ́ mi? If I said, if anything you hear from me, just know it's confirmed.
Bẹ́ẹ̀ni, confirm.
With the position and influence that God put me now, I must not lie. If I lie, you will not give me money.
Bẹ́ẹ̀ni náà.
So why should I lie? Kọ́lọ́ máa mú wa.
Àṣẹ.
Program àárọ̀ yìí, ẹ má bínú ẹ̀yin ìyá àti bàbá wa. À ń gbìyànjú àti ṣe ní English so that nǹkan tá à ń sọ, àwọn ọmọ àlè tó náà ń ṣe Biafra tó jẹ́ pé ọlọ́pàá wọn á lè rí gbọ́.
Kó lè bàa yé Bẹ́ẹ̀ni, àwọn àjọkúta wọn ń.
Bẹ́ẹ̀ ni, tó ń fipá jí bàbá wọn.
Bẹ́ẹ̀ni.
Lórí burúkú. So now, the same senator started begging Nnamdi Kanu, "Please come home, this and that, don't worry, we will settle it, you will be released.
Begging ni o.
If they don't want to release you, they will never give you bail, this and that." Nnamdi Kanu refused. So now, the senator, he made the case to be reversed into case. He arranged a lady to start talking to Nnamdi Kanu. At the end of the time, the woman and the senator, they promised to give Nnamdi Kanu $500 million.
Bẹ́ẹ̀ni, ẹ gbọ́.
They arrange a private jet for him that will carry him from where he is to Kenya.
To Kenya.
He's the one that choose Kenya as their meeting point. He's the one that choose it, that Kenya is okay. I don't want Cotonou, it's closer to Nigeria. I don't want Ghana, I don't want Togo, I want what? Kenya. So be it. They arrange private jet to go and carry him, bring him to Kenya. Immediately his plane is landing like bam,
En même temps.
He got him arrested. Can you imagine? Somebody like him should not be a victim of money.
Bẹ́ẹ̀ni.
If it's not that, tó bá ṣe pé èèyàn ti ẹ̀yà wèrè kò lọ́pọlọ, ẹni tó dúró fún ẹ nígbà tó mú ẹ,
Bẹ́ẹ̀ni. Nígbà tó mú ọ ló dúró fún ọ pé òtútù ń jẹ́.
Tó ní tó bá ti sá lọ kọ́ wá mú òun, ẹni tó nífẹ̀ẹ́ ni kí serving senator ní Nàìjíríà kó tó lè dúró fún criminal tàbí fún anybody tó bá ń dàrú tàbí fún any secessionist tàbí ẹni tó bá ń campaign fún orílẹ̀-èdè míì, sẹ́ni tó lè fẹ́ dúró fún àwọn èèyàn bẹ́ẹ̀, torí career ẹ̀ máa bàjẹ́, ó ṣe kó bàjẹ́ tí ó bá fọgbọ́n ṣe. Máa ń dẹ̀ wò pé à lóòótọ́ lóòótọ́, òótọ́ ni Nnamdi Kanu gbé dání, táwọn bá gba Biafra sí ìrọ̀rùn adé. Lára àwọn tó nífẹ̀ẹ́ Biafra ní senator yẹn. Ó dẹ̀ ṣoore fún Nnamdi Kanu. Nnamdi Kanu jump bail and ran away. That is your hero, madam. That is your hero, not ours. We will be Yoruba, you will be Igbo. No, we don't have anything in common. Just like the Fulanis, we know that Fulani is not even our number one enemy, is Igbo.
Igbo ni o. They are Igbo.
But we prefer Igbo than Fulanis. Now, they set him up. Do you know how many set up they have tried, that has been tried in order to capture Oloye Sunday Igboho? It failed.
Everything fail.
They promised him ordinary 500 million dollar.
Ordinary.
Cash.
Dollar cash.
That's why they told him that we are going to arrange a private jet for you so that you can bring the money to, so you can fly a jet with the money conveniently. Ọmọ òbí chicken. He was arrested like a chicken. And Simon Ekpa warn him, don't go only.
Go with people.
People ènìyàn.
Go with men. I can sacrifice to follow you. Any of the Biafra blogger, you think I'm lying, you can make your research.
Bẹ́ẹ̀ni.
Contact Simon Ekpa. Yes. Contact Simon Ekpa.
Samuel. Bẹ́ẹ̀ni.
He warned him, but because Nnamdi Kanu did not want anybody to know about the money.
Bẹ́ẹ̀ni.
We are not attacking Igbos. We are only replying what he did.
It's our brother.
If you attack Oloye Sunday Igboho, you are attacking the entire Yoruba nation.
Thank you.
The entire you are. If you attack Chief Sunday Igboho, you are attacking the entire world. Entire you are attacking the earth planet. You know what that means? It means Yorubas are across the world in support of Chief Sunday Igboho.
Across the world ni Bẹ́ẹ̀ni.
Many, many times they have promised, shebi it's just 500 naira. What they promised Chief Sunday Igboho the last time is about $5 billion.
Ẹ gbọ́.
We are ready to give you so you can take care of all your boys, settle them up.
Ọ̀.
All of them should start a new life.
Life.
That is why the brother who trillions in here now what? No, sorry, is, I think it's, no, ẹ kẹ́bíṣà check wo, ẹ má bínú, ẹ má bínú, mo ti lọ wò, is ₦500 billion.
Bẹ́ẹ̀ni, ẹ lọ́jọ́ kan nìyẹn.
₦500 billion wọ́n fi bẹ olóòtú pé a ṣetán, tó bá fẹ́ mínísítà máa fún ẹ, tó bá fẹ́ senator máa fún ẹ, tó bá fẹ́ gbọ́ máa fún ẹ, tó bá fẹ́ àwọn máa fún ẹ, name what you want.
Billion naira, Name it. Bẹ́ẹ̀ni, we give to you.
Anything tá a bá dẹ̀ fún ẹ níbí báyìí ẹ is just an acceptance fee.
Acceptance fee, yes.
Lẹ́yìn yẹn, wàá gba mínísítà, ìyàwó àgbà, ọmọ àgbà, gbogbo àwọn ọmọ tó wà lẹ́yìn yẹn náà àá fún wọn sí gọ́ọ̀mẹ̀ntì.
Ẹ gbọ́.
Nígbà tí wọ́n handcuff olóyè Sunday Igboho lọ́wọ́ àtẹsẹ̀, tó hang wọn, tí wọ́n wà ní ẹsẹ̀ kan ọ̀run ẹsẹ̀ kan ayé, ló tọ́ wà lójú ikú, he never deny Yorùbá nation.
Láíláí, ìbílẹ̀ wà wà.
Instead he sent them away like a dog. Buhari sent Falana to come, sorry, Fani Kayode.
Bẹ́ẹ̀ni.
Chief Sunday Igboho reject the money. He also sent, what is it, General Bolarinwa. He rejected it. His lawyers, his relatives, it is Baba Ladoja that told them, "Don't disturb yourself. Whenever Sunday make decision, that's final. There's nothing you can offer him, he will never take it." Nnamdi Kanu was just, now they are not even begging him with money again.
Láíláí.
He's the one begging now. I'm telling you, I'm in the system. He's now the one begging now. Oloye Sunday Igboho was not pardoned because he committed no offence.
No offence na. Committed no offence.
No offence.
Pàápàá.
He has no case to answer.
No.
DSS came to his house. They killed his senior brother. They find his working partner. Those are the people we see. What of a lot of people that might agree that I might even fight by the Nigerian security that they did not leave the cup? Ṣebí ìta rí là ń sọ, ìta Ìta rí lè máa pọ̀ ju ìta rí lọ.
Ìta yóò gbọ́, bẹ́ẹ̀ni. Ààrẹ àpá bẹ́ẹ̀ni.
His mother died, so he still believe his politics. His mother died because of his cause being in prison. And his mother said a lot of things that will be in our museum when we get back our country.
Yes.
Don't ever in your life compare Chief Sunday Igboho with Nnamdi Kanu.
Never.
It is disrespecting.
Never.
Eh?
Never.
It's disrespecting.
Yes.
You are disrespecting Chief Sunday Igboho.
Never. Never.
Even Simon Ekpa knew it. Ẹ̀sà, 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 ẹ̀sà. So then who are you, this girl? Who are you? Ẹ̀yin yẹn wa, ẹbí Nnamdi Kanu mélòó ni wọ́n ti pa?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n ìwò ló ti pa? Àbúrò ló ti pa? Business partner mélòó ni wọ́n ti pa? Ṣé ìyá Nnamdi Kanu tí ó kú tó bọ̀ láti Nnamdi Kanu dá sílẹ̀? Kẹ́ lè mọ̀ pé olóyè Sunday Igboho akọlù gìdàn akọlàdà.
Akọlù náà.
Gbogbo yín náà tiẹ̀ lẹ́mọ̀ ẹ̀ náà rẹ̀ di ìgbà tá a bá ń sọ. Can you imagine? Ṣe rí i pé arábìnrin yìí ó fẹ́ mú Nnamdi Kanu gbọ́rọ̀?
Ọ̀rẹ́ mu gbọ́ ọ̀gá ni o.
Ó ní wọ́n fi ṣe Sunday Igboho lẹ̀, wọ́n fi Nnamdi Kanu lẹ̀. Báwo ni ò ṣe ní rí bẹ́ẹ̀? Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lógún.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lógún yá, ọ̀tọ̀ọ̀tọ̀ lógún. Olóyè Sunday Igboho ní kó lọ pààyàn, wọn ò ní kó force síta tó, wọn ò ní kó destroy economy, and he have the power to do it even better than the one you are doing in East, more brutal. But we are
Intellectual.
We are learned people. Ọmọlúàbí ni wá. We don't act like a coward.
Amen.
That is why no tribe can overcome Yoruba in Nigeria. That is why no tribe can be compared with Yoruba in Nigeria.
Láíláí.
Even all over the world, your people have destroyed Igbo nine 80% destruction that we are facing in abroad. Igbo caused 70% of it.
Yes. Confirm.
Go to Benin there, Benin Republic there. If you are Igbo, they cannot rent house for you.
Láíláí. Nobody can enter house for you.
Ghana, they cannot rent house for Igbo.
Nobody.
Togo, many, many African, many, many Western world like that. Because anywhere tó bá dé, wọ́n máa ń gbé ìwà wọn wọ̀bẹ̀. Ìwà burúkú tó wà lọ́wọ́ wọn, wọ́n máa ń gbé wọ̀bẹ̀. Now, ẹ ká máa gbọ́ ọ̀rọ̀ yìí lọ.
Yeah, just look at it. How about poverty? Poverty.
Ìyẹn gbowó náà.
But people don't talk about poverty. It's about greed.
Ẹ̀gbọ́n.
Because you might not even be rich, but you want to fight injustice because you have integrity. Sunday Igboho in this case does not have integrity. He is greedy and selfish. And I think maybe because of poverty, that was
If Nnamdi Kanu is not selfish and greedy, why did he choose that he should be the only one to go and receive that money?
Yes, na only one, only him. Why?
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 Simon Ekpa told him, "Don't go alone." But because he did not want any of them to know what is going on. What did he do? He benched, allegedly, he benched all of them.
Was why he started agitating for Yoruba nation. Now that all those people, imagine Nnamdi Kanu now. Nnamdi Kanu now, know wetin they don give am. So many things. Billions of billions. You think even Nnamdi Kanu agree everything wey they offer, he go take for
Shut up! What they offer Chief Sunday Igboho, eh? They did not, what they offer to use to beg Chief Sunday Igboho, eh? What they offer Nnamdi Kanu is not up to the 10%.
10%. Bẹ́ẹ̀ni.
Yes. We are fighting self-determination, not fighting for war. There is a difference there. You said our king went to release it. Why won't they? Because he is a gentle person, a good person with good record. He has a very good record
Bẹ́ẹ̀ni.
compared to all the trash he's talking about. Yeah.
For Sokoto prison. Are you not seeing that Sunday Igboho is a pure coward?
It is your father that is a coward. Prove how he became a coward. Ẹ má bínú ìwé tá à ń sọ o, tá à ń sọ yẹ̀yìn tí wa o.
Yes, na prove it na.
À ń lo anyhow English so that káwọn wèrè yìí kó tiẹ̀ lè yé wọn.
Bẹ́ẹ̀ni.
Kó lè yé àwọn wèrè tó fẹ́ dàjà Yorùbá àti Ìgbò lẹ́nu. Because we know, we already knew your intention.
Bẹ́ẹ̀ni.
Is to cause chaos. Olórí burúkú, olórí burúkú Ìgbòho.
Just because of crumbs wey you wan eat from them.
Can you imagine?
Na why he carry all those. So what about those people that are agitating alongside with him for Yoruba nation? He will now call them and say, "I'm no longer agitating, I'm now standing with Bola Tinubu." Make it make sense. How does it sound? From a freedom fighter to a stomach fighter. From a freedom fighter to anywhere benefit with APC. But all the government to join the government of
Hello. If Oloye Sunday Igboho is a lover of money, they will have arrested him long time ago.
Since.
Even your leaders, your elders in Igbo land, they knew that Oloye Sunday Igboho is a millionaire in dollars, A billionaire in naira.
Then everybody know that.
So what are you talking about?
What you talking about?
Like looking for money?
Nah. Looking for money, gbowó. Ìdàrọ̀. Àjọba tẹ́lẹ̀ ni, kó tó jọba.
Nnamdi Kanu was set up with money because they knew he liked money.
Yes na.
If government want to set you up, they will use what you like to set you up. They have tried, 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 but all the try they have, all the effort they have been making to arrest Sunday Igboho, all are dead on arrival.
However,
Because how much you get wey you wan give Igboho money? How much? How much do you have? And no pass your boundary. So ẹ ká máa gbọ́ audio yẹn lọ. Kẹjọba wa pín fídíò yìí káàkiri, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wey don carry people put inside poverty.
Kẹ́hìndé.
The government wey no dey give them. Yeah, just look at it. How does it sound if the man is not joining his brother because one, they are work to release his name from wanted list, and now they don't give am money. As they give am money, maybe tribalism don enter. Oh, it's our brother. What is the need of fighting my own brother? The government of Buhari is the government of Tinubu not worse than the government of Buhari? Are you learning anything from this whole thing? The guy, yes, he might not know how to speak English, but he has expressed himself in Yoruba. And what is he saying? Is either you join him to move Nigeria forward with Tinubu, or you're on your own. Because right now, he believes in Tinubu. He believes in his government and he believes in his economic reform. You see? So all the people agitating for Yoruba nation alongside Sunday Igboho, Igboho have successfully thrown all of them under the bus.
Ṣé ẹ gbọ́ wèrè?
I stand with T-Pain. I stand with T-Pandemic. Have you seen him criticizing Tinubu government? You don't see am come out to talk anything bad about Tinubu. Is he not seeing what is going on in Nigeria? Is he not seeing the kidnapping? The
Ó mà ṣe o. Ṣe é pé woman yìí lórí burúkú èèyàn ni.
insecurity?
Ẹ máa gbọ́ o.
Na why I believe in Nnamdi Kanu well well. Ah, I believe in my trust am, my heart. Because I know if Sunday Igboho, if all these elites, all these governors can come to Igboho, give him money to drop his agitation and to follow them, you can imagine the kind of work wey Nnamdi Kanu, they don give Nnamdi Kanu, and he still refuse. Poverty of the mind.
Àwọn ọmọ tó wẹ̀wọ̀n Nnamdi Kanu wà ní tó pọ̀ ní Nàìjíríà.
Sunday Igboho comot Igboho na Sunday na Monday. Poverty is affecting him. Poverty don enter him brain and he cannot reason again, he can't think.
Hello, even this thing you are saying, they no born Nnamdi Kanu well to dey talk to Igboho like this.
Ẹ̀rí kọ́ làwọn ẹ̀.
You are a very useless person. We know your worth. You are trying to monetize your content. I can see that all your page are monetized. So you be anywhere belle fit. You are a hungry blogger, not even media, a blogger indeed. Not even recognized blogger, backyard blogger.
Ogun kill you. What led Nnamdi Kanu to jail, I'm going to tell you today. If your forefathers don't tell you, me, I will tell you.
And that is why I believe in Nnamdi Kanu words when he said that, oh, when a poor person, somebody that is poor in the mind, somebody that does not do with his stomach, somebody that is insatiable, somebody that is so greedy, somebody that love money, somebody that love material things, somebody that love cars and houses, that person can never be a freedom fighter. Go to Imo State and see the type of house wey hotel wey Uwazuruike get. MASSOB. They settle Uwazuruike, give him billions of naira. Ask Uwazuruike, where is your MASSOB movement? He don chop money. Why won't you people fight till the end? Why will you stop halfway? Because of the houses and cars that you will live someday.
Ó tẹ̀ fún ọ̀pá jù.
Ẹ rí pé olórí burúkú ni woman. Did you even know who is Sunday Igboho at all? Because all this thing make me realize that you don't even know who we are talking about. So car and houses is not ṣé ẹ̀ ń gbọ́ wí?
It's nothing for Igboho.
Àwọn èèyàn tó máa ń sọ pé Igbo ní number one enemy táwọn ọmọ Yorùbá ní a máa ń ní irọ́ ni. Can you imagine? Ẹni tó mọ̀ rí, o ò rí rí, o mọ̀ ọkọ nípa ẹ̀, torí kò fẹ́ monetize content. These are what people do that make people to be sending you guys away. Yeah, go to any country of the world, go there and ask for Igbo record. They are the ones defacing Nigeria in the national world. Yeah.
Owó náà.
Ó kọ yẹn. Àwọn ló máa ń borúkọ Nàìjíríà jẹ́ anywhere.
Níbikíbi.
Níbi kọ́ kí wọ́n gbé gbòógì olóró kọ́ ẹ ẹ ẹ adùn kọ́ gbé wọlé, kọ́ pààyàn, kọ́ ṣoríṣiríṣi. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ní pé bí abáníkálíkì yẹn sì làwọn wà.
Abẹ́rẹ́.
Now, do you want to know what really make Nnamdi Kanu to be in jail now? Are you ready to know it? It's unfortunate that I'm speaking to Nnamdi Kanu like this. You cause it. You are the cause. Ah, Nnamdi Kanu did not have 5% of the boys Sunday Igboho had. Yes, not all East like Nnamdi Kanu. In Southwest here, 95% love him, 95% protecting him, 95% moving with him. We are intelligent movement. We Yorubas, we don't fight like a slave.
Ẹ̀lẹ́.
You can get your nation without even killing anybody, without spying anybody. But you guys decide to be spying, all in the name of fighting for your people. If you kill them finish, which people you wan collect independent for? Shey if you kill all your family finish now, you go come carry me come be your family?
Abẹ́rẹ́. Abẹ́rẹ́.
Craze dey your head. Now, I'm gonna say the but before I'm gonna say it, I'm gonna play something for us to hear.
Why will you work, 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 work? You have been doing a fantastic job fighting for the people. Do you know that your name will be written in sands of time? Even if you do not get what you want and finally leave the earth, but a ga-eji aha gị n'akwụkwọ. A ga-echeta gị. History will remember you.
Ṣé ẹ gbọ́ wèrè?
But how can history remember Sunday Igboho when he's telling us to join Tinubu?
Yeah,
When he's
You are a very, very olórí burúkú obìnrin. You are just saying you are spitting trash. Even before the calling of the Yoruba Nation movement, Olóyè Sunday Igboho has been in history. He saved them from Fulani in Ekiti. He saved them in Ondo State. He saved them in Ogun State. He saved them in Kwara State. He saved them in Oyo State. He saved them in all Southwest states. He saved all of us. He fought for us even before Yoruba Nation. Even while Yoruba Nation is going and after Yoruba Nation. We are not in after now, we are still in, because we are still pushing for the freedom. You said Chief Sunday Igboho went to collect security. Why won't he collect it?
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ, he collected security so that he can take good care of we that we are his family.
Exactly.
You can only get a country for somebody that is alive, not people that you have fight. Yes, you can only gain freedom for people that are alive, not those that you have fight. Ẹ̀yin ọmọ àlè ọmọ yìí, àwọn kí wọ̀nyí. Now look at this. For you to know that these people are F word, olórí burúkú set of people. Nígbà táwọn when your forefathers are controlling Nigeria, they are the one that come up with a law that anybody that call for separation of Nigeria should be sent to a life sentence.
No,
If you don't believe me, go and ask your forefathers. The brother law. Am I lying, brother? Speak up.
Yes, no, it's true.
Are you scared of them?
No, why? I'm not scared of anybody. What I want to say, you are saying
Your forefathers, they signed that anybody that call for freedom should be sent to life in prison. Because your forefathers, they thought it will continue to be the way it is then. They don't know that change is constant.
I say the constant now.
Change is constant. Now they lost it all. They are nowhere to be found. The trap we set for the Yorubas then now caught in Nnamdi Kanu.
Yes, no. That is true.
You can see how useless you and your leaders are in the north.
Useless.
You are using one of them. You can see. You see? If they born your papa well, attack Igboho again.
Yes, no. The
This one I just did is just welcome party. Olórí because of money. We heard
All the one they give you go be one day.
Heard allegedly that you were paid 39,000 US dollars. So because of that, you want to spoil Nnamdi Kanu career. Don't get us angry.
Very careful.
We own the media. Yeah. We own green app, blue app, red app, and Sky
Sky
Sky Navy app. We own Twitter, we own Facebook, we own Google, we own YouTube, Twitch, Kick, etc. WhatsApp, we own it all. Be very, very careful. I'm not here to threaten you, but I'm here to tell you the facts. Chief Sunday Igboho is not who you can insult. You are insult.
Lie, lie.
How dare you
How dare you? How dare you?
insult Chief Sunday Igboho? It's not your fault. Even your father Nnamdi Kanu that you are crying for, eh? They no born am well to talk to us and not even our leaders.
Lie, lie.
We are not fool. Eh, the ones are coward, they are this, they are that. You wey no be coward, where are you now? Have you get the freedom? All your people that you have killed, can you wake them up? Am I wrong? Am I wrong?
He's calling for peace. Tinubu is the one giving us chaos, and you are asking me for peace. It's not Tinubu that is supposed to give me peace. He's not giving us peace. He's giving us pains. Now why we call that T-pain? T pandemic. Tinubu is a pandemic. Tinubu is a disease. Tinubu is like a sickness, an incurable one. And you're telling me to ask for peace. Anyway.
Hello, when did Chief Sunday Igboho call you and tell you all this? Are you Yorubas?
Are you Yorubas?
He's speaking to we, his brothers, sisters, son and daughter,
Amunas.
not you cowards.
Yes.
He's speaking to us. And you just got it wrong. Like seriously, you got it wrong. You got it all wrong. All wrong. You got it wrong. Ẹ ká máa gbọ́ lọ kí tó wá sí last one.
Like I said, he's a coward. I don't blame him. What do you expect from a coward?
Tomorrow now, when Tinubu is no longer Nigerian president, you will come out again and you ask him, "Wetin you come out to come do?" "Oh, it's Yoruba nation. It's Yoruba nation now." So why did you abandon it before? That time you don collect money.
No.
By the time money go finish, The next government, still no be Yoruba government, you will start fighting again.
Láíláí.
And you expect us to listen to people like that?
Báwo yàrá?
Try. Anyway, so to fight to finish the hear you. If Igboho is telling Yoruba people to come and start joining him to work with Tinubu APC.
Hello, how are you? You need a psychiatric treatment. Ó láwọn ọpọlọ.
Gan ni.
Torí gbé èmi tí ọgbó gbádùn ní tẹ́lẹ̀ mi mọ́ kó gbádùn. Àbájọ bí tó ṣe jẹ́wọ́ tó ń kà bí àjẹ́. Kábíyèsí Elédùmarè. Fine girl bẹ́ẹ̀ dẹ̀ láwọn ọpọlọ. Can you imagine? Nǹkan sọ ní ká tó gò pọ̀. Tó mo parọ́ ni?
Ẹ pa á. Aṣọ nígbà tí Aṣọ nígbà tí ara ń dágbò ó pọ̀ gan.
Tó bá parọ́, ẹjẹ́ mọ.
Tí wọ́n ń dà láàmú lọ́fà lẹ́gbẹ̀ẹ́ àwọn òkú wọ́n rà.
Ó mà ṣe o. Ohun tí wọn bí bàbá ẹ̀ Nnamdi Kanu ìdá kó dánwò.
Lọ sọ. Òun sọ yẹn.
Ṣe rí àwọn olórí burúkú tí wọ́n ti Nnamdi Kanu dé ẹ̀wọ̀n, ara wọn ni. "Hey, you are hero, don't apologize, don't ṣe kinní kan, don't ṣe oore," and you are all your comfort zone.
Àwọn ènìyàn ló gbàgbà.
Ìyàwó yín, ọkọ ẹ̀yin tẹ́ jóbìnrin, ọkọ yín dó yín dáadáa.
Dáadáa.
Ẹ̀yin tẹ́ jọ́kọ, ìyàwó yín gba yín dáadáa.
Ẹ wà Ẹ̀gbádùn ẹni tó dé wòye.
Olóyè sọ Nnamdi Kanu Ó sì wà lẹ́wọ̀n báyìí nítorí orí burúkú tí ẹ̀yin ṣe.
5 years. 5 years. Kò lè bọ́ọ̀dà, kò lè mẹ́kan, kò lè wọ́n wù.
Eh? Do you think it's a joke? Do you know it's Sunday Igboho?
Bàbá Bá Tinubu sọ̀rọ̀, wọn á fi ilẹ̀ lédè ẹ̀yìn ọmọ àwọn Yorùbá kan wá sọ̀rọ̀.
Never in your Don't try that shit. Never and ever in your life. If you don't want to destroy Nnamdi Kanu, because we have more than enough evidence that we can pull out.
Bẹ́ẹ̀ni. Yes na. Pull out and expose FBI.
But we are seeing you as our brothers and sisters. But the step you people are taking now, the step you guys just took, let us understand that you are number one evil. You are number one enemy of the Yoruba land. It is people like you that make people develop hatred for you. It is people like you. You came to our land, we welcome you, we honor you, eh? We make sure you become somebody in life. So you think now, you think you have arrived, you just made a mistake. You don't know who you are. Go and ask forefathers, tell them to bring what is Yoruba, tell them to break it down for you. You will see that it's beyond your capacity. You will not even understand. You can't understand what you don't know. You can only understand what you know.
No, yes.
Very good. Your forefathers set this trap down for Nnamdi Kanu. If you think I'm lying, you guys can come up with answers, with evidence, evidential answers. So that's it. Kó tó di pé a bọ́ sí ìpele tó kù, ẹ má gbàgbé o, lórí ìkànnì ọmọ yín náà sì lẹ́wà, ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógún Màṣíkà odò àdúrà kó lè bí ọ̀dàlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Yorùbá, ẹ má gbàgbé, ẹ like, ẹ comment, ẹ share, ẹ tọ notification bell yín, ẹ jẹ́ kọ́ mọ̀ pé ti pé àti dé.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó yẹ kí gbogbo ọmọ Yorùbá gbọ́ ni o.
Everywhere.
Ó wà very very important.
Bẹ́ẹ̀ni.
Yorùbá ní tó bá máa gbẹ́ kòtò, má gbẹ́ jìn jù, tó ò lè kó sí ara ilé ẹ lè kó sí.
Bẹ́ẹ̀ni.
That is example of the proverb that we can use for Nnamdi Kanu now. Àwọn baba ńlá baba Nnamdi Kanu, torí greediness, Torí àwọn ló wà as prime minister gbà yẹn, àwọn ló head gbogbo Nàìjíríà gbà yẹn. So wọ́n believe pé bóyá wọ́n máa lọ nìyẹn ni wọ́n fi wá ṣe òfin yẹn. Bẹ́ẹ̀ bọ̀dọ̀ bá ti call for separation, kọ́ fi sí ẹ̀wọ̀n kìíní, ẹ̀wọ̀n gbére tó lọ máa mú omi bẹ̀. Ojú àgbà kò ní gbọ́dà mi. Èmi nìkan kọ́ mo wà bí pẹ̀lú brother mi.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni gbogbo ẹ̀dẹ̀ wò wá látàárọ̀. Ẹ ṣé gan akéyẹ o. Ojú tẹ̀ fún ojú lónìí fọ́ o, bẹ́ẹ̀ sì ní tẹ̀ fún gbogbo ẹtí kò lè fi o. Ọwọ́ tẹ̀ bá wa pín ètò yìí tó fi lọ dáadáa, ẹ̀ní bọ́nà tó mọ̀ sí o. Àwa láàmú wá bẹ́ẹ̀ náà sì lẹ́yìn náà lámọ̀dé bá ọkọ̀ tèmi lóye padà o. Ìbíyẹmí Ọláìtàn tí wọ́n mọ̀ sí Ìbíyẹmí TV Show ló ń kí gbogbo wa o. Ẹ má gbàgbé, ẹ bá wa subscribe tó YouTube channel Mass B TV, ẹ ti bá wa subscribe lórí Ìbíyẹmí TV Show náà, ṣẹ̀dí gbọ́, ẹ ti bá wa like, ẹ bá wa comment, ṣẹ̀dí gbọ́. Tí ẹ bá rí lórí nǹkan tá a ṣe, ẹ yẹ ká rí lábẹ́ comment yìí. Kò ní sú wa, bẹ́ẹ̀ ni kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.